The first signs and wonders Papa Oshoffa did was in the forest. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àkọ́kọ́ tí Ọlọ́run ṣe nínú ayé Papa Oshoffa, nínú igbó ló ti ṣẹlẹ̀. Do you know it? The first signs and wonder Papa Oshoffa did was in the forest when he was there for 3 months. This is the first signs and wonder according to Constitution, page 5, section 17. That was the first signs and wonder Papa Oshoffa did. This is it. Papa Oshoffa hired someone. Wọn ò mọ bó ṣe ń wa canoe. So he hired someone. I'm going to read it for you. I had been rowed to the forest by a canoe paddler I hired from Tofin in Ganvié. Ganvié. I said I had been rowed to the forest by a canoe paddler I hired from Tofin in Ganvié. I'm sorry, I'm not a Frenchman. Wọ́n ní àwọn gba àwọn hired èèyàn kan tó ń bá wọn wa canoe tó bá àwọn ò mọ̀ wà. Àwọn hire ẹ̀ ní Tofin, from Tofin, bóyá Tofin náà dẹ̀ ní in Ganvié. He said, I always gave him money for his own food, but he stole some of my soup. Wọ́n náà máa ń fún ní owó títí ẹ̀, ó wá jí oúnjẹ wọn jẹ. Soon after, he began to have stomach pains and groaned to my hearing. Inú bẹ̀rẹ̀ sí ní ro àwọn wá gbọ́ groaned to my hearing. I ran to him, inquiring what was the matter. He said all he did was taste some of my soup. I then admonished him that he should not have eaten any of my soup since I gave him money for his own food. I lay my hand on his stomach and the pains left him. He ran away, leaving me alone and saying that he did not wish to stay with this old man who lives in the forest and whose soup he tastes only to find he has stomach pains, which this old man removed simply by placing his old man's hand on his stomach. I was thus left with a canoe without paddler, and I myself did not know how to paddle. This was precisely why I wandered about the forest for 3 months. Let me explain. Papa Oshoffa hired someone tó máa bá wọn wa ọkọ̀. Àwọn dẹ̀ máa ń fún un lówó. Ó wá jí ọbẹ̀ Papa Oshoffa, ó taste ẹ̀, ó jí jẹ. Inú wa bẹ̀rẹ̀ sí ní ro, begin to have stomach pain. Papa Oshoffa, pain yẹn wá yí dé etí Papa Oshoffa. Now run to him, what happened? Said the only thing he did was he stole soup. Papa Oshoffa ní kí ló dé tó ṣe bẹ́ẹ̀? Táwọn máa ń fún lówó náà. Ṣùgbọ́n ṣe kí ni? Ó ní àwọn sọ pé kó má ṣe mọ́, and he placed his hand on his stomach and the pain vanished. Ó wá sá lọ pé ah, irú èèyàn wo leléyìí? Òun irú old man olè ló ń gbénu gbó, àwọn olè òun ò lè wá sọ́dọ̀ ẹ̀ mọ́. Ó ṣe kí ni? Ó bẹ̀rẹ̀ sí ní ẹ ó fi wọ́n sílẹ̀. Àwọn á bẹ̀rẹ̀ sí ní wander fún oṣù 3. Nǹkan tó fà á tó fi wà bẹ́ẹ̀ yẹn fún oṣù 3 nìyẹn. That was the reason why Papa Oshoffa was there for 3 months. This is the constitution. He said that's why I wandered about in the forest for 3 months. Torí àwọn ò mọ̀ wà. He was there for 3 months because ẹni táwọn hire ó jí oúnjẹ wọn jẹ. That was the first signs and wonder Papa Oshoffa did. He did it in the forest, and that was the reason why he was there for 3 months, because he didn't know how to paddle. Thank you, Holy Spirit. That was the reason why Papa Oshoffa was there for 3 months. God bless you.